Tí ẹ bá wo àwọn response mi sí àwọn comment kan, ó máa wà somehow ridiculous pé, ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ṣùgbọ́n àwọn kan wà tó pé wọ́n máa ń tọwọ́ bọ̀yàn nínú ọ̀fun, tó pé tẹ́ bá tí ì fún wọn ní èsì tó fit wọn, wọn à ní lo initiative fún wọn láti mọ̀ pé táwọn bá fẹ́ wá fún èèyàn, èèyàn gbọ́dọ̀ lo làákàyè rẹ̀ láti lè ronú. Kò dẹ̀ sí nǹkan tó burú bí kéèyàn mọ́ ni mọ̀. Ẹni títí ẹ̀ gbé lẹni tí ò kì í béèrè. Tó bá jẹ́ni tó ń béèrè, á lè ṣàlàyé fún pé bí nǹkan ṣe bí nǹkan ṣe rí rèé. Láti ọjọ́ tí a ti ṣe Cradle Carnival, tí wọ́n ti ṣe Christian Fellowship, tí mo ti lọ church, mo ti rí àwọn comment kan táwọn kan sẹ́ méjì sí mi lóríire, wọ́n tún lọ sí church, wọ́n lọ ṣe kíní kan church. Wọ́n á rò pé ọ̀dẹ̀ níyìn ni. Being a media personnel ni mo fẹ́ ní iléeṣẹ́ ìròyìn tèmi tó já sí pé mi náà ti mọ publish nǹkan bọ́sà, mo dẹ̀ ń work tó. Gbogbo eléyìí tẹ́lẹ̀ tá à ń ṣe, ẹ̀tọ́ wa ni láti ṣe, láti fi ń ta ní ká fi jà fún àwọn. So kí lẹ́yìn fẹ́ jáde mẹ́ni pé èèyàn wa máa ń try láti wà well informed ni. Mo jẹ́ Muslim, mo ń sọ̀rọ̀ nípa Islam. Kí ló dé? Mo ń sọ̀rọ̀ nípa Islam. Bí mo nímọ̀ nípa Islam, does that mean pé àwọn tó jẹ́ lẹ́sìn kejì wa kí wọ́n kàn bá ní activities tó yẹ kí n gbé, ṣé ó ní ó mean pé kí n máa bow down pẹ̀lú ẹ̀ ni, kí n máa kóra mi sí media sí? Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé the first time tí pé màá kọ́kọ́ lọ kọ́ ìmọ̀ nípa bá a ṣe ń present orí rédíò, ọ̀gá tí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ Christian ni. The first MC táwọn kọ́ lọ ṣe inú church látọkọ́ lọ ṣe, èmi mo dẹ̀ ọkọ́ lead, mo kọ́ lead program yẹn. So kò ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ ti ń sọ wípé àáfà tọ́lá àáfà àáfà ni wọ́n pè lónìí àáfà. Media ò sọ pé bá pé kò gbá pé wà sọ pé ẹsẹ̀ kan dodo lọ lẹ́ẹ̀fì rí orí àwọn Hamzat sẹ́ẹ̀rí pé tó wá tẹ̀lé ní ògo fọkọ rẹ̀, ògo fọkọ rẹ̀, sẹ́ẹ̀rì tí ó kọrin, tí ó ṣe ti Muslim, tí ó ṣe tí wọ́n ṣàṣàdúrà, tí wọ́n dẹ̀ sọ àwọn oríṣiríṣi tó jẹ́ àwọn nǹkan ìgbésẹ̀, kò dẹ̀ deny àwọn tó jẹ́ traditionalist náà. So ẹ jẹ́ kó rí oyún mọ́ pé kẹ́ ẹ tó di pé mo wá sórí page mi ò kì í ṣe mi base lórí pé bóyá Islam page nìkan, bóyá ẹ̀ pé ní ìsìta wo.
Your soul ní sẹ́mẹ̀ pé kò sí nǹkan tán rọrùn bẹ́ẹ̀ tó kọjá Islam. Ẹ̀dọ̀ lọ́wọ́ gbogbo àwọn yẹn tí ogun wọn bá fẹ́ jẹ́ news agency Nàìjíríà, ara ń tà ń sọ pé ọ̀rọ̀ ọmọ aláìjẹbẹ̀rí tó ń jápọ̀ àyà yìí, òun ló jẹ́ kí gbogbo yín náà wà well informed. Ẹlòmíì ò, kódà ẹlòmíì gan ò mọ fóònù, kò mọ bá ti ń, kò mọ anything pertain to online, kò mọ fóònù tẹ̀ gangan. Ó sábà mọ̀ pé tí wọ́n ti wọ online, wọ́n ń ṣe live ẹ̀, ó ní kí wọ́n ti fi comment section hàn, ẹ lè comment, ò lè sọ ní tó bá wọ̀ síbẹ̀. Àwọn program àwọn tó ń lọ yìí ló la ọ̀pọ̀lọpọ̀ yín lójú. Bẹ́ẹ̀ bá wá bẹ́ẹ̀ bá ṣe wàá ṣẹ̀ṣẹ̀ lajú, ó normal kéèyàn ṣẹ̀ṣẹ̀ lajú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà èèyàn ó tún gbìyànjú láti ṣe kíni o, láti tún nímọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí èèyàn ò tún nímọ̀ nípa ẹ̀mí ẹ̀ béèrè fún ni. Kẹ́fẹ́jẹ́ ibẹ̀ ni pé n tí wọ́n ń pè ní news agency òun láti lè wọ́n disseminate information fáwọn èèyàn, láti fún àwọn èèyàn ní ìró oríṣiríṣi àwọn nǹkan tí ń lọ nípa ìdá ọ̀rọ̀ ẹ̀sìn ni o, àbí ọ̀rọ̀ àṣà àti ṣe ni o, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wà nílé ni o. Àwọn ń fáwọn èèyàn ní information nípa ẹ̀, kò sọ wá di bẹ́ẹ̀, kò ṣe kí ni o, kò sọ wá di bẹ́ẹ̀. So ó sì lè rí bákan bákan lójú tí yín nìsín, ṣùgbọ́n mọ̀ pé ní ọ̀la, pẹ̀lú àfojúsùn tèmi, pẹ̀lú ibi tí mò ń lọ, báwọn Oríyọmí náà ṣe láfojúsùn ní tàbí débi tán lọ lónìí. Àmọ́ ẹni tó ń gbé wọn ṣépè, tó gbé wọn ṣépè, tó ṣépè fún wọn nígbà táwọn bá ti ṣépè tán lè wo èpè, síbẹ̀síbẹ̀ náà wọ́n á padà rí pé wọ́n débi tán fẹ́ dé láyé ni. Gbogbo àwọn ọ̀gá wa Yẹmí Sòǹdé, àwọn náà wọ́n ní mindset pé àníṣe èmi náà ò ní media house tèmi. Ṣé wọ́n pa àdébẹ̀? Ọ̀gá wa Prince Babatunde wọ́n ní Prince FM, àwọn náà ní mindset. Ìyá àwọn tí wọ́n dárúkọ, ìyá jẹ́ wọ́n ní history Babatunde tán ní Prince FM. Àwa àmọ́ history wọn, àmọ́ ìpìlẹ̀ wọn. Ọ̀gá tó kọ́ mi iṣẹ́, ọ̀rẹ́ jọ ni wọ́n, so wọ́n jọ kọ́ṣẹ́ papọ̀ lọ́dọ̀ bàbá Ọlálọ́mí ni. So ìyá jẹ́, kódà wọ́n gbé yàrá kan ní olóko mẹ́ta ń bí. Tí ò sí nǹkan kan tó yẹ pé, ṣùgbọ́n mindset pé àní nǹkan yà á débẹ̀, á dẹ̀ tún ju bẹ̀ lọ, ó ń bẹ lẹ́mìí wọn.
Ọ̀gá mi sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní a fẹ́ pé àwọn fẹ́ ṣe, àwọn lọ sí MC kan, MC náà táwọn tún lọ, àwọn ò tún rówó lọ, àwọn ò tún rówó ń bẹ̀. Òjò bá tún rọ̀, òjò àwọn aṣọ táwọn wọ, àwọn ti sáṣẹ̀ lẹ́gẹ̀ẹ́. Wọ́n bóyá ṣe pàwọn báyìí, ẹ̀gẹ́ ó lẹ̀ máwọn gbogbo ara báyìí ni, tó lẹ̀ máwọn gbogbo ara. Ọ̀gá mi ní báwọn ṣe bú ẹkún nù pé ayé àwọn òtún àtà báyìí, irújẹ́ àwọn olùfiṣẹ́ rẹ̀ káwọn lọ kọ́sẹ̀ báyìí. So kò sí nǹkan tí challenges yóò wà ń bẹ̀. Tẹ́yìn bá kàdé, tẹ́yìn ṣe bí ọ̀dẹ̀, tẹ́yìn mélòó làwọn tó ń wẹ̀ mélòó ní péjì ẹ bẹ́ẹ̀ tí máa sọnù táwọn fi gòkè mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ tí máa wò nìyẹn tẹ́ fi rí pé a lot of things progress dé nínú àlámọ̀rí ìgbésí ayé ra wa. Ẹ̀yin ó sì wà lójú kan tẹ́tí ń comment tí ò ṣe yẹn. Bẹ́ẹ̀ ṣe ń comment tẹ́ ń ṣe náà, ìbá ọmọ tí náà lọ sílé ẹ̀kọ́, àwọn náà ní nǹkan tó gbé dání. Nígbà táwọn náà bá padà ń fèsì ìláàfin nínú tẹ́yìn náà fojú wá rí nísìnyí, ẹ̀yin náà padà wá rí pé Ọlọ́run ò ṣe oore kankan fún yín. Ẹ̀ ṣe pé Ọlọ́run ò ṣe oore kankan fún yín. So kí ló fẹ́ jáde bẹ́ẹ̀ ni pé wọ́n ní ọ̀gá wa Prince Babátúndé tán ní Prince FM lónìí, àwọn náà padà wá ń bá wọn sọ̀rọ̀, àwọn náà padà wá ń bá wọn sọ̀rọ̀ náà sọ pé à wípé yóò dà ṣáṣà ní mindset pé nǹkan yẹn á ṣe là. Ọ̀gá wa Babátúndé lọ́kọ́ wá dá Prince FM lẹ̀. Ọ̀gá mi yẹn tó jọ̀rẹ̀ tiwọn ní ìsìn, òun ló fi ṣe head of marketing wọn, ló fi ṣe head of marketing wọn lónìí. Àwọn méjì ti jọ wá, Ọlọ́run ti ṣàánú lónà before kan tó pọ̀ ga. Mi jẹ́ head of marketing, àwọn náà ti ń lo mọ́tò, wọ́n ti kọ́lé, wọ́n ti ń ṣe dáadáa, wọ́n ti ń náwó bí ẹlẹ́dàá, wọ́n ti ń pè wọ́n káàkiri. Ọ̀dọ́pọ̀ àwọn tí wọ́n wò pé ẹni ìmọ̀ rẹ̀ yóò wúlò fún mi, ọjà wá sọ́dọ̀ tiwọn. So kò sí anybody tó ga láyé tí ò fèsì warranty ẹ̀, kò sí anybody tó ga láyé tí ò fèsì nǹkan títí ẹ̀ lọ́hùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ mọ́ra wọn mọ́ra wọn, ìyẹn ní láti wà ẹ̀ǹdíọ̀ kó mọ tó bá ń ṣe. Gbogbo àwọn ìbútẹ̀ ń bú ìgbà ìpìtẹ́ ìṣe kò tó, but imagine kí n post ordinary photo lásán, kí n kọ stressing face, mo dá pé kọ́ nǹkan ara mi, ó dẹ̀ sáré lọ kọ́ mẹ́rin pé olórí ibú kìíní kan ṣe kó rí ibú yẹn òun invite sínú ayé ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Àwọn èèyàn wọn ń bèsì jìn pé olórí èpè yẹn pọ̀ ń tẹ́ wọn náà mí wọ́n ní kankan. Mo fẹ́ kó tún jáde kí wọ́n ká bàbá ẹ̀ bá ti kú ni màá gbé bàbá ẹ̀, màá gbé wọn rí. Ìyá ẹ̀ tán bá ti kú, màá gbé wọn rí. Àwọn ọmọ ẹ̀ tán bá ti kú, màá gbé wọn rí. Tẹ́ bá ní mo wà arrogance, mo wà arrogance ni. Tẹ́ bá ní mo wà rude, mo wà rude ni. But àwọn tó sún mi, wọ́n mọ̀ pé yes, alápọ̀nlé èèyàn ni mí. Mi kì í tọ́yàn àfi tẹ́ bá tọ́ bọ̀ bí lẹ́nu. Lẹ́sùn sọ òótọ́ ọ̀rọ̀, lẹ́sùn jẹ́ kẹ́ ẹ mọ tí wọ́n ń pè ní òdodo. Akọ nǹkan tí ò gún yín, tí ò gún anybody, tí ò tiẹ̀ farakọ yín, tó sáré dé, o ti ń ẹ máa mọ̀jẹ̀ pé lọ. Ṣé tí ọ̀gá yín kọ yín nìyẹn? Ìkan náà ń comment ẹ ńgbà kò sí ẹlẹ́dùn fún ọ, o ti lọ cover eléégúngún gba credit carnival, o tún lọ cover gúrú. Mo pé ọ̀dẹ̀ program gúrú tí mo lọ, tí mo gba cool money sápò ara mi, níbi táwọn ọ̀gá àgbà wo tí èmi tí aláyẹn làwọn ọ̀rọ̀ sọ̀rọ̀. Mo mọ̀ dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, èmi tí ayé rò pé ìní jẹ́ nǹkan tí mo sì ń bá àwọn tí wọ́n ti tó tán. Ẹ bá àwọn Tribune ní àwọn AIT television, àwọn Aláròyé, àwọn The Nation, ibi tán wà tí wọ́n ti pe gbogbo àwọn press, tèmi náà dẹ̀ tún jáde.
Mo lè nígboyà láti lè wà láàrin wọn, ẹ hàn pé kì í ṣe kékeré. Tí àwọn tó jẹ́ tó wà lágbọ́nrin ètò yẹn lọ́dọ̀ agbúrú tí wọ́n send owó tán send sáwọn yẹn ni wọ́n send sí èmi náà ní àpò ara mi. Coverage mi lè mo ṣe mẹ́, kì í ṣe ẹran kí wàhálà ò pọ̀ fún yẹn, but at least inú àìṣe wàhálà yẹn kákà kan tẹ owó sí yẹn lára, ó wá ń jókòó sójú kan, òun pariwo tèmi gba owó mi sí àpò pé ọ̀wọ́ pé mo kà bá yín print kan sáyé. Wọ́n béèrè pé kí ni media name mi, Olóyè TV Live. Wọ́n dẹ̀ kọ́ ọ́ lẹ̀, ó wà nù tó pé àwọn náà lọ́mọ follow nísìn because mo bá wọn gbé lórí page mi. Bó o bá wọn Ọlọ́run sóore fún mi, èmi gan fúnra mi gan pé Ọlọ́run sóore fún mi o. Ó lè mọ iye Ọlọ́run sóore fún mi o, wàláì sìntìn gbàlẹ̀ koran. Wàá wò, wàá wò gbogbo àwọn mídíà sì ti irú eléwé ran tá a lọ lánàá yẹn, mi kú láǹfààní síbẹ̀ tẹ́lẹ̀. Ìgbìyànjú tí mo ní nígbà ló tún òun ló push tí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà tán wà lọ́ndà crime case náà fi ń wọ́ èmi náà mọ́ra nípa àníṣe àjọmọ́ lọ ni. Ìgbìyànjú tí mo ní ló fà tó yá sí pé ẹ mọ̀ bá mi, ẹ mọ̀ ráhùn fọ́tò mi lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ àwọn kọmíṣánná tó jẹ́ ti kọmíṣánná pólísì ni, àwọn oríṣiríṣi àwọn èèyàn ńláńláńlá. Ẹ mọ̀ bá mi àwọn ìgbìyànjú tí mo ní ni ó gba àwọn tẹ́yìn tájọ yẹn, fọ́tò tájọ lọ káàkiri káàkiri yẹn, kì í mọ̀ mi kà post a lot of things, mi kà post torí mo kà èmi náà ò ń try láti bá wọn derive some àwọn kankan jáde níbẹ̀ láwọn ọ́fíìsì ńláńlá. Ìgbìyànjú mọ̀ ni mo sọ pé page Olóyèrè is more than ordinary bí a lẹ́lẹ́mọ́ pé àbí a bloggers ni, no, láti disseminate ni. Àwọn ìyàtọ̀ kan wà, mo sọ fún pé 2025 yóò yàtọ̀. Ẹ̀kejì yẹn ti kó mbẹ́ nìyẹn, so mo kàfẹ́ kọ́ńkà kò lè mọ àwọn tí page mi tó gbé lórí ni. Ẹ̀kejì mbẹ́ ni pé gbogbo yín pátá 2025 la wà yìí, èyí tẹ́ fi ń jókòó sórí péjì káàkiri, tẹ́ mọ̀ fi sọ ẹnìkan tó ṣe live tó sòdodo, tẹ́ mọ̀ ṣépè fún, tẹ́ mọ̀ halẹ̀ dìdẹ̀rìn, tẹ́ mọ̀ pa àwọn alájẹ́ lọ́ba níkà, gbogbo àwọn àbárímọ̀ṣà wọn ẹsẹ̀ tí reduce ìyapa wọn lọ́dọ̀ wọn, gbogbo àwọn mọ̀kádàmù, gbogbo àwọn Shehu Maruf, gbogbo àwọn tí wọ́n dó ti òdodo, tẹ́ mọ̀ àtàkì wọn, bàbá ọ̀rọ̀ kù tó pọ̀, gbogbo nkálukú wọn, gbogbo àwọn bàbá AB Yusuf, tẹ́ mọ̀ àtàkì, tẹ́ mọ̀ ń dúró sórí péjì, tẹ́ pẹ́ yìí òlòjú oorun láyé tiyín, tó yẹ pé wọ́n bá tọ́rọ́ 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 kọ́bọ̀ tán fún yín lẹ́fúlòpù yẹn lé ó jẹ́ priority yín. Ẹ jẹ́ kó rí yín ó pé ẹ lọ wá nǹkan tuntun ṣe. Bẹ́ẹ̀ bá gbìyànjú 2025, wà láì ọ̀rọ̀ rẹ̀ ó bọ̀ sí, yóò rí bá ti ṣe, kódà inú rẹ̀ ó dùn Nàìjíríà yìí. Ẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ ronú sálàmọ́ rí ìgbésí ayé yín. Don't just come online láti kà mọ́ sọ tí ò ṣe torí kọ́bọ̀kọ́bọ̀ kò pé yín. Ẹ lọ wá nǹkan kan ṣe, ẹ lọ wá tangible work ṣe. Ẹ jẹ́ káyé ó mọ̀ nǹkan kan mọ́ yín. Ẹ kú òǹbí tọ́rọ́kọ́bọ̀ kò lè gbé yín débi kankan, kò lè sọ́ọ̀fù ebi tí ń pa àwọn ẹbí yín nú ilé. Àwọn èèyàn kà máa fi ń gbókun ẹ̀yìn, ebi ó sì máa pa yín nú ilé. Ẹ dẹ̀ máa expect pé bóyá pé.
Tàbí pé bí a lè fún yín ní kankan, kí ló fẹ́ fún yín? Kò sí tó fẹ́ fún yín kọjá pé kà máa pariwo hehehe. Àwọn táyé wọn ti bàjẹ́ nísìnyí, wọn mọ ibi táyé àwọn kù sí. Ẹ̀yin táyé yóò wà tí ìbàjẹ́ tán, ẹ lọ mójútó ṣẹ́, ẹ yé ṣépè, ẹ yé ẹ bá ti bá ní tó ń ṣe kò ní rójú ráyè láti sọ pé ó kù lé lórí ẹnìkan lòún ṣe kinní kan. Irọ́ sì ni ẹ nífẹ̀ẹ́, irọ́ lẹ̀ ń pa. Bí bó bá rí wàhálà ṣẹ́jú kan nísìn, ẹ sá lọ ní èbí Alhaji Oríyọmí Hamzat inú Ìbàdàn. Ìbáwọn nù ìbáwọn nù ní ìbáwọn náà wà, ìbáwọn náà wà láàmú tán wà. Ẹ ìbáwọn náà wà láàmú tán wà. So kí láyé kí lẹ ìdùnnú lẹ rò páyé wọn fà yìí ẹni tán tán pin tán pa tán ṣe yè lórí wọn tán ọlọ́pàá nífẹ̀ẹ́ ndéndé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Jẹ́ kí nǹkan kan wà nísìn kó mọ̀ fífọ́ rẹ̀ àbí kó ṣe kankan tí ò da kankan kankan tí ò da mọ́ lọ́wọ́ nísìn, ìgbà yẹn ló tó wá mọ fíìmù ló mọ̀ pé àwọn èèyàn ò sí lẹ́yìn rẹ̀ rárá. So ẹ̀yin tẹ́ wá jẹ́ ẹ̀yin àwa tá a dótò dodo, mo kí gbogbo wa o, kò ní sú wa, kò sì ní rẹ̀ wá. Àsìkò Ọba Ghandi yóò tù wá lára, àmọ́ lóore a jẹ́ tí ń dúpẹ́ bẹ́ẹ̀ ṣe sagun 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 tó yìí tó ẹ ká fi kú àkàtún fi ń tóbi sí ni. Àwọn kan ní olóríire wò níṣẹ́ lọ́wọ́ ṣáà tó ń sanra yìí tí ní sanra tí ń wà para mi ni, tí ń para mi ni. Báwo ilé ìbájú tọrùn yẹn bá gun wọn ni ẹ̀rí kò rí kankan jẹ mọ́. Ọlọ́sùn tó mú yín, kì í ṣe pé nìkan ló gbowó fún wa ní Ògbómọ̀ṣọ́ tó torí abọ́bisáyé wa. Àwa ń ṣiṣẹ́, work, I work hard. Kì í ṣe media yìí nìkan ni tí ń jẹ́ source of income fún wa. A lot of things wà tó pa síkalẹ̀ nígbà táwọn ò ṣe tá a ronú bíi tí because àwọn pé tá a bá dúró lójú kan, ìtẹ́ ẹ̀fẹ́ ni pé ká máa pè é, ká máa tọrọ pa nídìí owó oúnjẹ tá a fẹ́ jẹ. Àdẹ̀ tí ì tó tán, tẹ́ bá fún wa á gbà, tẹ́ bá fún wa á gbà. So but bẹ́ẹ̀ bá fún wa náà kò ṣe kankan. Àwa náà à ń struggle because àwa náà mọ bí nǹkan ti rí, àmọ́ bówó ti rí lára lásìkò tá a wà yìí nìsín. Bẹ́ẹ̀ tí wà yìí nìsín, àmọ́ bẹ́ẹ̀ ti ń struggle tẹ̀ fi ń rówó yín. Sọ ẹni tó wá mọ̀ bẹ́ẹ̀ nìkan yẹn sọ kò lè gbé bùkátà lé nìkan lórí. Lámọ́ ń sọ wípé ẹ má dìpẹ́ lórí pé gbá kábíyèsí yóò gbó fún yín. Tọ́lọ̀ ń bá kà ní pé kí ẹ tọ́lọ̀ ń bá ṣàánú yín tó yẹ pé ẹ bá kà ẹ bá ráàánú gbà wájú wọn, àlè èèyàn máa ráàánú gbà. Bí èèyàn bá ráàánú gbà yín ò ṣe kankan, Ọlọ́run á máa ṣàánú yẹn. Ṣùgbọ́n ẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ wá nǹkan ṣe. Ẹ wò, ẹ kí n já yín tán. Àwọn àgbẹ̀ ní ìsìn, àwọn àgbẹ̀ tẹ bá délé tí wọ́n ń kọ́, mo kà sọ, mo kà rárá yín sọ fún yín lọ. Tẹ bá délé tí wọ́n ń kọ́, ẹ máa ń tàn rà ní December yìí. Tinubu ṣe dáadáa. Èyí tẹ́ ẹ̀ pa olè ń pariwo, èyí tẹ́ ẹ̀ mọ̀ nǹkan lẹ̀ mọ̀ nǹkan kan. Wàláì Tinubu ṣe dáadáa. Àgbẹ̀ kódà àwọn tó ń gbin ẹ̀fọ́ lásán wọ́n rí bastard money lásìkò táwa yìí tán gbin ewédú. Ẹ lọ béèrè, ẹ lọ wádìí àwọn tó ń ṣe àkùọ̀. Kẹ wá lọ mọ ṣàkùọ̀ gan, kẹ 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 kan ẹ mọ ẹ tẹ́ mọ rí mbẹ ni. Kẹ lọ jókòó kalẹ̀ sí mọ́sáàsì, kẹ mọ ṣe bí ẹsẹ̀ tí ń dínkù nísìn tó ń gbé ebi ń gbè bí bá fẹ́ fọ́ ẹlòmíì lójú nu yín. Ẹ mọ̀ pé kẹ lọ wá nǹkan ṣe. Ẹ mọ̀ nígbà ebi bá fẹ́ fọ́ yín lójú, táyé bá fẹ́ bàjẹ́ kalẹ̀, tẹ́lẹ̀ pé ọmọ yẹn àti àwọn yìí kan ti ń sọ yín di nǹkan mìíràn pé wéré lọ́wọ́ àtẹ́sẹ̀, àbí tí ọmọ yín ti ń sọ pé wọ́n ń lé ní skul, ọpọlọ yóò ṣe wà pé sáyé òun ò ti máa bàjẹ́ lọ báyìí. Torí wọlé ìlànà ní tó wá fún mínísítì tí tá a wọ̀n lépè pẹ̀lú gbogbo àkójọpọ̀ gbogbo àwa tá a wà níbi tí wọ́n sọ pé yẹ mọ́ tún sọ bẹ́ẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ fún, tí wọ́n sì ń gbé rẹ́ pẹ̀lú àwọn ismaila zami tó jẹ́ ti tàṣẹ. Ṣe pé kò sí èméjì bẹ́ẹ̀, nǹkan wọn ò dé bá bẹ́yẹn bá sì blame yín sọ fún pé kí ló dé, kí ló mú tó wá sọ bẹ́yìn láti máa pe rẹ̀ lórí ibú. Ṣé mo tọ́ ni nínú ọdún tuntun? Ah, Islam Abájọ àwa láwọn èèyàn ń sá, àwọn èèyàn ń sá, wọ́n ń sá kò nú ẹ̀sìn. Wọ́n gbọ́dọ̀ ru ẹ̀sìn tiyín ké bẹ́ẹ̀ sì ṣe ẹ̀sìn tiyín kó wu àwọn èèyàn láti fẹ́ máa ṣe. Kò ní wúyàn. Àìníṣẹ́ lọ́wọ́ náà dẹ̀ ni máa depend, máa wo. Bẹ́ẹ̀ bá ní PhD ọ̀dà, ṣé wọ́n ní lọ káwó, wọ́n fi PhD káwó lórí òpó ni? Ẹ̀yin ọ̀dẹ̀mọ́dẹ̀ àbẹ̀yẹ tó pé ó wà tí ò lọ skul àdá tó pé ó dẹ̀ ń pe ọ̀pọ̀lọpọ̀ oníránṣẹ́ tó lówó lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí kò ní ọ̀ǹda alágbe, tẹ́ ẹ̀ ń ṣàgbé kiri, tẹ́ ẹ̀ tí ń kọ́ra yín, tẹ́ wá sọ̀rọ̀ yín di nǹkan. Ẹ mọ̀ pé ẹ̀ tí kò ń po alágbe tọrọ kiri, mọ wá network káàkiri. Ẹni tó bá tó tán ó dùn sójú kan tó lọ́mọ aṣọ orí fún ni. Gbogbo àwọn tó tó tán, gbogbo àwọn ọ̀tẹ́ yẹn, wo mosque tán kọ́ tán dé jọ́njẹ̀ máa bẹ wo àwọn gbogbo àwọn ṣé òṣèlú ńláńláńláńláńlá, àwọn jábí àmì Ọlọ́run, wọ́n dákọ̀ tí wọ́n dá tó ẹ̀yìn wá jókòó ti nǹkan lù yìí. Nǹkan gbogbo òlu ẹ̀tún kílèmù pẹ́yìn lẹ́ní ẹ̀ hàn pé òṣì ní mọ́ jẹ́ bẹ́ẹ̀. Ṣé àwọn ìmáàmù ọ̀tẹ̀ Ìlọrin kọ́nà ti bí wọn ni àbí mọ́nà ti bí wọn? Ìlú ọ̀tẹ̀ ẹ̀bí lu jábí àmì Ọlọ́run ni ọ̀rẹ́ yín lọ lọ́jọ́ sí. Ẹ̀yin ò ronú ni ní tí gbogbo òlu ó mọ pín jẹ ẹni ẹnìkan ó dìdí ṣe fún rẹ̀, ó dẹ̀ ń lo gbèsè ayé, ó dẹ̀ ń lo soft life. Ibi tó fẹ́ dé ló ń dé. Bí mílẹ̀ tí travel lọ, bẹ́ẹ̀ bá travel, bẹ́ẹ̀ bá kó níjà ń tẹ lọ London lásán nìsín, fọ́tò lẹ́fẹ̀ẹ́ fi ba online jẹ́. Ẹ máa pariwo kiri, ẹ máa advertisement kò ti pọ̀ ju bí tẹ ìrìnàjò tẹ́ fẹ́ ṣe lọ. Advertisement tó ti pọ̀ ju iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lọ. Àwọn yẹn ń lọ, wọ́n ń wọlé, wọ́n ń jáde, ọ̀pọ̀lọpọ̀ ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ security tán dà fún wọn. Àwọn agbèfọ́ba Nàìjíríà, ẹ̀yin ń wá network, ẹ̀ ń wojú eré àwọn èèyàn kiri ni. Ẹ̀yin olóṣì olóṣì lókà, ẹ̀ ń pákéjì òṣì lókà yín, ẹ̀dẹ̀ ń sọ di ọ̀tún. Ẹ má jẹ́ má fetí ẹ wo 2025, pìtìpìtì wà mẹ́ o, kò má jẹ́ pìtìpìtì pìtìpìtì kò bá ẹ pẹ̀lú ọ̀rọ̀, torí ká máa ju pìtìpìtì, yìí máa ju pìtìpìtì, yìí máa jù sí yín láàrin ni. Ó ti yé yín, ní máa jù sí yín láàrin ni. Kò sí àwo, kò àwo ráráyè. 2025 yìí fi báyìí ṣeré. Mo bí tí mo face o bẹ́ wá wà máa bẹ́ ni o gbé gẹ̀ẹ́sì báyìí, nǹkan ṣe ayé ẹ ni. Kò sí pé kíní kan má yẹ kí pìtìpìtì ò bá ẹ. Mi fi 2025 mi fi ṣeré o, ìbẹ̀rẹ̀ mi dẹ̀ fi ṣeré. Ẹ̀ ń ṣe lọ́ka alágbe, jókòó ti nǹkan ìlú. Òun sọ pé òun pẹ̀rẹ̀ lólówó, àwọn ọ̀pọ̀ ọ̀gá olóṣì ni ọ́. Ẹni tó bá tó, ẹni tọ́lọ̀ ń bá ṣe lóore, tó bá níràwọ̀ ńlá, tó níràwọ̀ gidi, yóò dùn tán, yóò dùn lórí tó bá ṣe ni. Gbogbo àwọn ṣé ìrora ẹ̀ lẹ́ wọ́n dúró de. Tọ́lọ̀ ń ṣe fún wọn ni, kì í ṣe pé nǹkan ìlú pé tí ó sọ pé ya ilé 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 ilé, kò sí bó ṣe fẹ́ wà lórí ipò tó fẹ́ sọ pé ó fẹ́ dá dúró, fẹ́ dá ṣe nǹkan. Ìtí ó béèrè, ó béèrè, yóò sọ fún ẹ pé àníṣe wọ́n kọ́ ló ní nǹkan yẹn. Tọ́ba ní ká sọ tọrọ àjọ níní, àjọ ṣe kíní kan ni. Nígbà tí èsì pé bàbá ẹ̀ ló kọ́ mọ́sálásí fún wọn tó wàá sọ pé wọ́n ni wọ́n ló fẹ́ jogún gbogbo rẹ̀, wọ́n mọ aṣọ tọrọ ẹ̀ mọ̀ sọ pé àsọsọkúsọ tí bàbá ẹ̀ ló kọ́ mọ́sálásí, ló kọ́, ló fi foundation mọ́sálásí lẹ̀ ni. Lọ́kọ́ tiẹ̀, lọ ṣe tiẹ̀, kí o gba yóò rí, kó jókòó tì, kó jókòó tẹ̀. Oore tí yóò jòrè tèèyàn, oore tí Ọlọ́run ó fi ẹ̀ personally ni. Kí ló múrò àwa ìta sákò ta wò pé wọ́n sẹ́ni gbogbo tó ṣẹlẹ̀? Mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ni o. Ìgbà bí Ọlọ́run a máa ṣe orí tẹ́rù pé bí ni. Àwọn kan rò pé àdúrà wọn ló gbà. Ẹlòmíì kan sọ pé torí ìbáwọn tí ń ṣe kíní kan. Kódà mo ṣètò ń gbẹ́lẹ́nu àwọn òpònú ayérádà kan.
Ẹni tó bá yẹ kó bá faramọ́ tì máàmù á ní ìsìn ni ó máa rí owó. À wèrè ọ̀dẹ̀ ìmáàmù yín, kí ni ìmáàmù yín lè ṣe? Ìmáàmù yín lè fún ní tẹ́nìkan òní ni. Àwọn tó dánrú ẹ̀wò náà, àwọn ànábì Ọlọ́run lánàá, ẹ lọ bèrè àwọn tó dánrú ẹ̀wò náà, àwọn ànábì Ọlọ́run lánàá, tó dánrú ẹ̀wò náà, àwọn ànábì Ọlọ́run lánàá. Ànábì Sulaiman, ó ní gbogbo ayé òun fẹ́ bọ́ wọn. Ọlọ́run sọ fún wọn láàrin ọdún kan, má ṣe wà láàmú. Ọlọ́run ẹ̀ ọyá máa gbìyànjú. Ó dẹ̀ dá iná, ó pa àwọn tí wọ́n mọ nǹkan oríṣiríṣi. Ó ní gbogbo yẹn máa bọ̀, gbogbo ẹ̀yin kẹ́ni tí ó bá mọ, tó bá mọ àwọn nǹkan tá a lè fi dáná oúnjẹ, tá a fi sínú oúnjẹ, tó yẹ pé oúnjẹ yẹn, èyí tó bá ń tutù ní gbóná, èyí tó bá ń gbóná kò ní tutù, gbìyànjú láti bá wa ṣe jáde. Wọ́n dẹ̀ bá ṣe everything. Ọ̀wọ́ ẹja kan màbútù ni Ọlọ́run rán sí pé lọ test oúnjẹ wa. Gbogbo oúnjẹ tó fi prepare fọdún kan tó láwọn èèyàn jẹ fọdún kan ní màmútù gbé jẹ lẹ́ẹ̀kan náà tiẹ̀, tó tún parọ́ pé bí ń pa. Ọlọ́run sọ wí pé nínú kékeré nu tèmi Ọlọ́run dá ò lè dábọ́. Ẹ bá ti wà bá ti fara mọ́ màmá ò pé wèrè dídìrín ní ni. Ọlọ́run gba iṣẹ́ lọ́wọ́ mi nítorí kí n lè bá a dá ní òmìnira ara mi. Ọlọ́run wò pé ìràwọ̀ rí iṣẹ́ ìràwọ̀ tó mọ̀ sìn làbí èèyàn. Tí n bá gbẹnu sí máìkì nu rédíò station kan nísìnyí, mo kà ń fẹ́ fi máa fi pé ká má gbàgbé tí a ní ni àwọn nǹkan stúdíò mi. Ṣáájú ká tó bẹ̀rẹ̀ ètò yìí, mo ti ràánú yàrá mi ń bí kẹ́ni bá mọ̀ ní tí mo fi broadcast jáde. Mo ti ní out of 100%, 80% what before kó tó pé mò ń ṣe program yìí. Àbẹ́ rò pé aka mo kà mo mọ sọ fún yàrá pé mi wáyé láti mi wá ṣeré, mo wá sínú ayé láti wájẹ́ kẹ́ láti jẹ́ káyé gan mọ̀ pé yẹ́sì nǹkan kan, nǹkan kan tí ó dénú ayé ni. Èmi náà wá mo wá èmi náà Èmi náà wá publish ntọ́lọ́ ń ṣe fún mi ni síta. Ó gbogbo ẹ̀ wà, laptop, everything wà, gbogbo kò sí pé tí iṣẹ́ tí pé tí ẹ̀ need kákà tó papọ̀, àwọn nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ ló kù kákà tó papọ̀ ni. So tí n bá sọ pé mo fẹ́ kiri kan ní jẹ̀kan, mo kà fẹ́ try láti fẹ́ pé kákà mọ squeeze mọ̀ jáde. Squeeze mọ̀ lọ́tún ni. Ìyẹn ò túmọ̀ sí pé àbí pé kankan a sì lè gbàgbé ẹ̀ torí pé iṣẹ́ tiwa ni a mọ̀ dáadáa. Gbogbo àwọn tẹ̀rítàrẹ́ bá dẹ̀ ń pálẹ̀ ara mọ́, à ń pálẹ̀ ara mọ́ wọn nítorí pé a fẹ́ gbìyànjú láti já sí pé káwa náà gbìyànjú ká tún ní experience mọ́ experience. Gbogbo ilé ẹ̀kọ́ tó bá wù ká lọ, a tún fẹ́ lọ ká tún lè gather certificate tó pertain mọ́ journalism course ni, kì í ṣe pé nǹkan kan. So bọ̀ kẹ́yìn kankan dùn sí kọ̀rọ̀ yàrá kankan kó mọ constitute nuisance, kó mọ authority, kó mọ rò pé bá pé Ọlọ́run sórí fóun oore tiẹ̀ tẹ́nibọ̀dì ò ní bọ́ pín. Tí n bá ti studio ara mi fún ara mi nísìnyí, ṣé ẹnìkan wà bá mi, ẹnìkan bá mi jẹ́ sọ pé studio tó ṣì yìí o, àjọ níní èyí sọ èyí ní pìtàn fún pé ńgbà tí èmi ń jẹ ìyá rẹ̀ níbo wọn wà, nígbà tí èmi ń struggle níbo wọn wà. Èmi ò tiẹ̀ báyọ̀ pé ńgbà tí mo ti everything tó bá ti wà wọ́n register ní ìsìn tí mo ṣí ìmọ̀ broadcast mi jáde jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Àwọn tó bẹ ká fi kíní gbé jáde á fi gbé jáde, àwọn tó bẹ ká gbé bẹ̀rẹ̀ á kì í fún bẹ́ẹ̀ dé bí nǹkan ó ti mọ́ ọ lọ́nu. Ìgbìyànjú òun náà là ní à ń fi bí panu fi ra gbọ́n tá a rà náà, à ń fi bí panu fi ra gbọ́n tá a rà ní. So ìwọ náà jẹ́ kó rí ẹ pé lọ wá iṣẹ́ ṣe. Gbogbo tó fi ń jókòó kalẹ̀ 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 kalẹ̀, tẹ́ jókòó tẹ́ sọ pé ń sọ kínní kan, ẹ̀yin ọmọ ogun Ọlọ́run, Ẹ̀ ń retí pé kí wàhálà ò ṣẹlẹ̀, kí wàhálà ò bẹ́ẹ̀ lù, kẹ́ máa jà, kẹ́ máa pààyàn káàkiri. Kò lè pé ọ́. Kó o ti lẹ̀bí kò kó o ti jèrè ló ti pé ọ. Ẹ gbà fún tẹ́ ẹ gbà fún, ẹ gbà fún Bagandi, ẹ fẹ́ tó ní tó tọ́ sí nǹkan yẹn fi síbẹ̀. Ẹ fi síbẹ̀ kẹ́ ẹ yé pariwo ẹnu, kẹ́ ẹ lọ establish ara yín, kẹ́ ẹ kó n bí wàhálà, ẹ fa wàhálà, fa wàhálà, fa wàhálà gbọ́nú tó lẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà lọ́dún yìí. Ẹ àbẹ̀rù pé ìdí wàhálà ni àjẹmọ́ fàlọ́ yìí tí ìtẹ́ bá ti kọjá ìyára yín á mọ̀ jáde fún yín ní tí èmi wá péjì wà fún nísìnyí. A lot of things pọ̀ nílẹ̀ tó pé àti a sí ìlẹ̀pà tẹ́lẹ̀tẹ́lẹ̀, á mọ̀ gbé ìwé jáde pẹ̀lú táwa yìí. Ẹ lọ sí YouTube kẹ́ lọ́ mọ̀ wo àwọn ìrí ayé tó jẹ́ rí wọn lọ, gbogbo àwọn tá à ń gbé jáde, gbogbo àwọn interview tẹ̀lé tá à ń gbé jáde ń bẹ̀ nísìn, àwọn tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó yẹ pé Commissioner of Police Ogun State, àwọn náà invite all media láti pé ká wá ṣe press briefing lọ́dọ̀, ká gbọ́ lẹ́nu àwọn ọ̀daràn yẹn, ntó bí, ntó fà, ntó fà, ntó fà, ntó fà. Ẹ lọ́ máa fi ojú yín wòran ayọ̀, kẹ́ ẹ lọ́ máa fi, kẹ́ ẹ lọ́ máa kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ lè máa bá bẹ́ẹ̀ sì máa dúpẹ́ pé Ọlọ́run ṣoore fún yín, pé Ọlọ́run ò fún yín níbìkúbìbí, kò fi wà kí wà sí yín lẹ́mìí. Ṣé ẹ understand? Ẹ wo, ẹ já mọ́ fi lè ṣe lọ́jà rí, iṣẹ́ pọ̀ lọ́wọ́. Adéyẹmí Olóyè lórúkọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi.